Aláròye máa wí o.
Irú kí wàá lélẹ́yìí, ọmọ Kwara méjì míín tún kú síbi tí wọ́n ti ń ṣiṣẹ́ ládàá ní Mẹ́kà. Iléeṣẹ́ tó ń rí sí ètò ìrìnnà sí orílẹ̀-èdè Saudi láti ilẹ̀ Nàìjíríà, National Hajj Commission of Nigeria, NAHCON, ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti kéde pé àwọn méjì míín nínú àwọn ọmọ ìpínlẹ̀ náà tí wọ́n ti kalẹ̀ sílùú Mẹ́kà fún iṣẹ́ hajj tọdún 2024 yìí ti tún dágbére fáyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Nínú àtẹ̀jáde kan táwọn ìgbìmọ̀ náà gbé jáde lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2024 yìí ni wọ́n ti ní àwọn méjì míì, Aishatu Shuaib Ọlọ́gẹ̀dẹ̀ àti Saliman Muhammad Alade, tó tẹ̀lé ìpele kẹta láti ìpínlẹ̀ Kwara lọ sí Saudi, ti tún kú sílé ìwòsàn kan nílùú Mecca lẹ́yìn àìsàn tí kò tó nǹkan. Abdulsalam Abubakar, tí ṣe akọ̀wé àwọn ìgbìmọ̀ elétò hajj nípínlẹ̀ ọ̀hún, tóun náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, sọ pé Aishatu Shuaibu Ọlọ́gẹ̀dẹ̀ ní àìsàn ráńpẹ́ kọ́kọ́ ṣe lásìkò tó rin ìrìn àjò láti ìlú Medina lọ sí Mecca, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àwọn dókítà láti dóòlà ẹ̀mí rẹ̀ ló já sí pàbó. Bákan náà ni Salimanu Muhammadu Alade náà tún ṣàìsàn ráńpẹ́ ní Mecca, tóun náà sì dágbére fáyé. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ ìdí ikú tó pa á, ṣùgbọ́n àwọn nígbàgbọ́ pé ikú àti ọ̀dọ̀ Ọlọ́run ni. Ó wáá gba àdúrà sí Ọlọ́run ọba pé kó forí gbogbo àṣìṣe àwọn olóògbé jì wọ́n, kó sì gbà wọ́n sí àlùjọ́nà onídẹ̀ra. Ó rọ mọ̀lẹ́bí àwọn olóògbé náà láti gbà á gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run, nítorí kò sí ẹ̀dá kan tí yóò lò kọjá ìgbà tí ẹlẹ́dàá ti dá fún un láyé. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.